Wá nísìnyí àti ìmú àwẹ̀ eléyìí bá ní kọ́dà mo yẹ eléyìí nígbà tí ìmọ̀ dókítọ̀ ní ìmọ̀ wọn, àmọ́ àwọn ọmọ mi yìí, àwọn bóyá gba nǹkan lọ́wọ́ wọn ni ọmọ tó yarí ni tó ní túláàsì. Kọ́dà mo fẹ́ lè sọ pé ọwọ́ mi déyà yìí, àbí kí ni mo gbà táwọn mọ́tò. Mo ní ẹjẹ́ á máa lọ bí tá à ń lọ yìí, a gbọ́dọ̀ disappoint wọn. Àwọn èèyàn ti wà ń bẹ̀ báyìí bí bàkàlẹ̀ tí wọ́n ti retí. Èmi ò sì máa ń pa kọ èrò pé ìlú yìí gan ní kọ̀rọ̀ bí Ìlọrin tá a gba ọ̀nà agboolé kan já síbi kan. Òun lọ fà. Èmi kì í sábà wà ń jòkó kí n máa kánjú, kò sínú aládàá mi, kò tí. Àmọ́ ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run, torí bí Ọlọ́run tó mójọ́ mi wá.
Àmín.
Tí a wà á dá yín lóhùn dáadáa láti tẹ́ yín lọ́rùn. Bàbá wa imam.
Adamallahu hayatahu.
Ní àdúgbò tá a wà yìí, àmú ní Ọlọ́run ṣògo ní Mushin, Mushin àjínà ànádòrò. Ẹni ọba wà Mushin tọ́jà àfa àtòrú àtàárọ̀ ní ọmọ fi gba orí.
Masha Allah.
Àtọ̀sán àtòrú, Ọlọ́run má jẹ́ kí oore yẹn bọ́lẹ̀.
Àmín.
Ọlọ́ àwọn ènìyàn Ọlọ́run. Mo kí àwọn bàbá wa tó jókòó tì wọ́n, mo kí ọfásírù wa àti àwọn ọfásírù wa bákan náà, mo kí àwọn mudir ọlọ́mọsàjárí yín pé gbogbo ẹ̀yin bàbá afáwa Rọ́ìd, afáwa Rudwanullah àtàlùfáwa Muhammad Mustapha, gbogbo ẹ̀yin àlùfáà tẹ́ǹbẹ̀ ń kálẹ̀, dákun ẹ̀ má bínú torí Ọlọ́run. Alájí wa alufáyìn ọlọmọsàbà, wọ́n ti pè mí látẹ̀kan pé àwọn ti wà ní tòsí o, tí n bá ti wọ́n ti mọ̀ ní à ńgbà tọ́lọ́ ní káwọn tèmi ó tún wà ń bí yìí hùn àádé àyín náà ni. Ìṣẹ́jú 15 náà ni mo fẹ́ lò. Mo kí gbogbo ìdílé Kúrángà, kí Ọlọ́run mọ́sàbà àtàwọn tán wà ní múra nísìnyí, àtẹ̀yìn tẹ́ ń bẹ́ ńlé tẹ́ ń ṣe àdúrà àwọn tó sẹ̀yìn lẹ̀ láti rí àwọn ìyá wa, èdè rí gbogbo àwọn ẹbí, èdè rí Alájí wa Tajudeen dọ́kítọ̀, kọlọmọsàbà wa dúró tì í.
Àmín.
Akí gbogbo àwa jama níkàlẹ̀ lọ́kùnrin àti ní obìnrin pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ntí mo rò pé ó kó wa jọ níyà yìí, òun náà ní dáadáa. Gbogbo ẹni wọ́n bá ṣe dáadáa láyé tọ́fà yé ẹ̀ ṣeré, Olúwa ti sọ pé lanuhyiyannahu hayatan tayyibatan, àwọn Ọlọ́run ó jẹ́ kó lo hayatu tó má. Hayatu wo ni hayatan tayyiba? Hayatan la tanfadu abada, ìsẹ̀mí tí ó máa lò lọ gbére tí ò ní tán. Àwọn olóore kì í tán, àwọn ẹni ibi ni wọ́n máa tán. Èyí tẹ́ ti mà bẹ́ẹ̀, ẹ wo àwọn tí wọ́n ti lọ nínú àwọn èèyàn bí látàyé àwọn ànábì Ọlọ́run.
Alayhi salatu wa salam.
Sẹ́ẹ̀rí pé tí e bá jẹ́ pé èèyàn bá rìn gbàbẹ̀ nínú tàn tí ìtàn gbìyàn gba ọ̀nà abẹ̀ láfi dákun wọn, èèyàn ò lè ṣàdédé nísìnyí kọkàn jí làárọ̀ ọ̀wá lọ fẹ́ ṣàdúrà fún àbúlà àbí. Èèyàn ò lè ronú débẹ̀, àbá ronú débẹ̀ ni. Èèyàn ò lè ronú débẹ̀, èèyàn ò lè ronú débẹ̀. Báwo yẹn o kọlọ fẹ́ ṣàdúrà fún àbúlà àbí, àbí kí máa mọ̀ fún máìkì lọ́wọ́ mọ́sálásí wa ní sọ̀rọ̀ lọ́wọ́ mọ́sálásí kí àbúlà àbí o. Àwọn ará àdúgbò wà ní pé èwo ni à ń ṣe. Wọ́n parẹ́ látara wípé wọn ò ṣiṣẹ́ kún ó yè. Àmọ́ kò sí ọjọ́ kan tá a jí láyé àṣàdúà fún nàbì, àṣàdúà fáwọn ará alé rẹ̀, àṣàdúà fáwọn sàhábà rẹ̀.
Radiyallahu ta'ala anhum.
Kò sí ẹni náà tí ó jí láyé tí ò ní ṣàdúà pé wa ala ahlihi wa asahabihi wa sallim. Kò sẹ́ni tí ó dìde tí ó bu sàhábà. Eléyìí ibú làwọn èèyàn ni. Àwọn èèyàn wèrè lọ́pọ̀ jù nínú àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́rù kó nílà ká yìí kọ́dà ń bẹ́nu àwọn àbá Àwọn tó jẹ́ pé wọn ò ní pàdé àánú Ọlọ́run. Gbogbo ẹ̀dá yòówù láyé, ntẹ̀yìn ọba ti wí, ọba ti wí sí lẹ́nu, yóò rojọ́ rẹ̀ wájú Ọlọ́run. Kẹ́límà ni yóò rojọ́ ẹ̀. Àkọọ́lẹ̀ mọ́kà nta kọ́ọ́lẹ̀ sì gbé wá ní mojú. Èèyàn lè débi tàbátì àdá kọ́ wá ní tàbátì àdá àbíláàbí kọ́ wá nígbà náà torí pàbíláàbí jẹ́ fámílì ànábì kọ́ wá ní tàbátì àdá ẹni tí wọ́n ń pè lábíláàbí tí èsì sùn. Abúlà habi náà látú abúlà habi. Òun lọ fa ọ̀rọ̀ àwọn sàhábà tí a fa wa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ kan. Àwọn èèyàn ni wọ́n ń sì gbọ́, èmi ò sì wí, èè sì ní sì wí, Ọlọ́run mi ò sì ní jẹ́ ń sì wí.
Àmín.
Ní anabi ní bẹ nínú àwọn sọ̀hábà mi munafiki 12, àbí ọlọ́ àwọn mẹ́rin nínú wọn, àwọn firi àwọn mẹ́jọ wọn wọ̀ náà wọ̀ ní wà lìjẹ́nà àkàbẹ̀. Àwọn àfa àwọn wa ní matuba wọn ma bẹ̀ka pín bẹ nínú àwọn sàábẹ̀ mi, àwọn àsáwọ̀ 12 tí wọ́n darapọ̀ mọ́ àwọn sàábẹ̀ tí wọ́n yé sara wọn, ẹnu bí a ti yapa kò jù báwọn náà lọ. Ọ̀rọ̀ wípé wọn ò nípa ànábì òwí bẹ́ẹ̀, kò sí ẹni tó lè sọ wípé ẹni tí mo wí ni ànábì òwí kò sáàbà náà.
Sallallahu alayhi wa sallam.
Ẹnu bí a ti ní pé bọ́bá rí báwọn àyè wù ú bẹ́ẹ̀ ọ̀gbọ́ àpẹ ẹ ẹ̀hẹ́n alẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ là á sọ ẹnu bí tí àwọn tó jẹ́ lérí èèyàn láwọn àbá tí wọ́n sì ní májìlẹ̀ ẹnu bí tí nẹ̀kọ́ọ̀sì ti wà nù.
Àgbọ́yé.
Àmẹ́ni tí bá ń wí pé ha ọlọ́run sọ abẹ́ ọ̀wọ́ náà wọ́n bá hùn ọ̀dàlù kìyàmà yóò rojú ẹ̀. Èmi ò wí báwo tó bá ti wọnú tí mo wí ọba bẹ́ẹ̀. Àwọn asahabul kiram láti rí Sayyidina Abubakar. Abubakar ní first, òun ní first inú sahaba nabi, òun náà ní khayrul umma ba'da nabiyyiha. Lẹ́yìn anabi Muhammad kò sí ẹni ó ní tọ́lọ́hún tún afdalul umma ba'da nabiyyiha. Gbogbo tí ń jálè umma nabi tá a bá ti yọ wá nabi kún bẹ́ẹ̀, Abubakar lọ́kàn. Òun lọ́ba tó fi jásí pé òun ni ó padà jẹ́ àrólé ànábì. Ebe nù nǹkan tí mo fẹ́ yanjú níbi tí ń lọ ẹ máa sún pọ̀ mọ́ra wọn náà ni. Àmọ́ ntí a fẹ́ lò ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀ yẹn bá jẹ́ èèyàn rẹ̀, èyí ṣe tá a fi ń dákọ̀ àwọn sàhábà gbogbo gbà. Ó rí pé wọ́n ṣe dáadáa pẹ̀lú ànábì ni. Ìgbà tó Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn ànábì tó ṣáájú fún sí Ọlọ́run, gbogbo àwọn ànábì tó ti lọ pẹ̀lú dáadáa tí wọ́n ṣe fún un, ó sọ̀rọ̀ ànábì Yusuf tán.
Alayhi salatu wa salam.
Ẹ̀wọ̀n nǹkan bọ́lọ́run ti ròyìn Yusuf bá ànábì Muhammad. Ọlọ́run gbé ọ̀rọ̀ Yusuf látòkè. Ó dàbí ìgbà téèyàn bá ń ṣe fíìmù, téèyàn bá kọ fíìmù, ó wá kọ, ó wá ní starting, ó sì ní the end. Inú àwọn àtàn àwọn ànábì Ọlọ́run tó wà ní Al-Qur'ani, ìtàn tó ní starting tó sì ní end tó tà ànábì Yusuf sí. Ọlọ́run bẹ̀rẹ̀ ìtàn ẹ̀ láti bẹ̀rẹ̀, Ọlọ́run sì parí ẹ̀, ó ní the end. Gbàtọ́lọ́wọ́ wa parí ìtàn Yusufu, ìwọ̀n ń pè lakọ́díkà nàfi kìsọ́sí ibúratun liwulil alibabi máa kánà hadizan yuftara walakin tasdiqa likul àbí.
تصديق الذي بين يديه وهدى ورحمة لقوم
Báwo dáadáa.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب ما كان حديثا يفترى ولكن تصديق الذي بين يديه
Walakin wàtẹ̀fúsílà kulli shay
وهدى ورحمة لقوم يؤمنون.
Ọlọ́ni wa nábì ọ̀rọ̀ Yusuf tí mo sọ yìí àtàwọn àmì tí mo sọ, ti Musa ni, ti Nuhu ni, ti Ibrahim ni, ti Isahaka ni, Ismaila ni, Idrisa ni, gbogbo àwọn ànábì Ọlọ́run tá a ròyìn wọn fún ọ. Laqad kana fi qisasihim.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب.
Ọlọ́run ní mo fẹ́ kẹ́ ẹ mú ibúra àríwòye fún gbogbo ẹni ó bá lóye, kẹ́ ẹ fi mà wípé ẹni ó bá ṣe dáadáa láyé, àwọn Ọlọ́run ò ní gbàgbé ẹ̀.
ما كان حديثا يفترى.
Anabi Yusuf bá ti ròyìn ẹ̀ yìí, ẹni tí ó bá bá yóò rò wípé àwọn Ọlọ́run kan fi pọ́n ni. Ọlọ́run ní máa ká na hadithan yuftara.
حديثا يفترى.
Kì í sọ̀rọ̀ tẹ́nìkan lè fi kún, kì í ṣe tẹ́nìkan lè yọ kú mbẹ́. Báwo Ọlọ́run ti ròyìn ẹ̀ náà, gbogbo ayé ọmọ ròyìn ẹ̀.
ولكن تصديق الذي بين يديه وتفصيل كل شيء.
Àwọn Ọlọ́run ní tẹ̀sídìí lẹ́dí bayna yadayhi, abẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ọ máa kọ́ máa gbogbo bá a ti sọ̀rọ̀ rẹ̀ yìí, abẹ́ kọ́ máa sọ dáka ètè ń bẹ lọ́wọ́ wa nábì ni.
وتفصيل كل شيء.
A sì ń fẹ́ ń ṣàlàyé àwọn nǹkan tó rújú fáwọn èèyàn tí wọ́n máa ń pa àwọn ẹni rí tó lọ.
وهدى
A rí mànàmú ń bẹ̀.
ورحمة
A rí kẹ́mú ń bẹ̀.
لقوم يؤمنون.
Fẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run tó ní ìmánì lára, wàhúdà wàràhámàtún.
لقوم يؤمنون.
Òun ló jẹ́ àmà wípé bẹ́ẹ̀yàn bá jẹ́ èèyàn rí, a gbọ́dọ̀ máa ṣe remembrance yẹ. Gbogbo èèyàn òun remembrance lọ́lọ́run fi ń ṣe. Òun lẹ́ẹ̀mú nu Kùránì, wàsíkúrí fil kìtàbí Ìdírísà, remembrance ni. Wàsíkúrí fil kìtàbí kìnìkan kó Ibrahima, gbogbo wàsíkúrí wàsíkúrí wọn Kùránì ni. Wàtúlù àléyìn nàbáhà kìnìkan. Èyí táwọn Ọlọ́run fi rán àwọn èèyàn létí kún ó lè máa ṣe dáadáa, àti èyí tá a fi ṣe wá sí fáwọn èèyàn wípé ẹ má bà nǹkan jẹ́ o. Tọ́ra àwọn tó bá ba nǹkan jẹ́ rí, á gbé ọ̀rọ̀ wọn wá káfí mọ bí ọ̀rọ̀ wọn gúnlẹ̀ sí. Àwọn tó bá sì ṣe dáadáa, á gbé tiwọn wá káfí mọ bí tí ọ̀rọ̀ wọn gúnlẹ̀ sí. Anabi wa Muhammad
صلى الله عليه وسلم.
Òun wà ní alimasalu lè àlá. Kí ló anabi fi, kí ló fi géènì gbogbo tó géènì yìí? Ìwà ló fi géènì ẹ̀. Àwọn anabi Ọlọ́run tó ṣáájú rẹ̀ náà, gbogbo wọn náà wọ́n ní ìbádà pẹ̀lú Ọlọ́run, gbogbo wọn sì mú ẹ̀sìn wá. Àbá anabi wọlé rí tí ó ṣẹ̀sìn? Kò sí. Gbogbo anabi Ọlọ́run wọ́n dé láti wá sọ fáwọn èèyàn pé ọ̀kan lọ́lọ́run. Àmọ́ nu gbogbo wọn, Ọlọ́run wo ìwà gbogbo anabi kọ̀ọ̀kan, anabi kọ̀ọ̀kan, ọwọ́ bá ná Muhammad awọ́dù fúnra Ọlọ́run ló pírẹsẹ̀ntì awọ́dù bá anabi. Award of gíní kílẹ̀ máa pè of honorary àbí honorary award. Ọlọ́run fi honour excellence award.
صلى الله عليه وسلم.
Èyí ṣe orí Musa ńlẹ̀, orí Isa ńlẹ̀, orí gbogbo wọn lẹ̀ tán ṣáájú rẹ̀. Ìgbà tó ń ṣe Ọlọ́run wá dé, Ọlọ́run wá tírèsì bá nábì ti rí, ó rí wípé tiẹ̀ tún gbé pẹ́ jàwọn tó ṣáájú ẹ̀ lọ. Ọlọ́run wá ní wa innaka la'ala khuluqin azim. Afúnwọ̀ ànábì ní ọ̀gá àwà, ọba àwà, ẹni tíwà rẹ̀ da, tíwà kan ọba ìwà kan ọ̀ṣáájú ẹ̀ rí. Gbogbo àwọn tí ń sì ń bọ̀ wá, wọn ò lè rí wá wùbí rẹ̀.
صلى الله عليه وسلم.
Bọ́bá rí bẹ́ẹ̀ bí ọba rí bẹ́ẹ̀, àkọ́kọ́ ntá nàbì ní ti ń jẹ́ àpèjúwe lára rẹ̀ tá a fi mọ̀ wípé ẹni tó ṣe kọ́sí ni, òun ni pé ànábì lídà ni, kì í ṣe bóòsì.
صلى الله عليه وسلم.
Ìyàtọ̀ ń bẹ láàrin bóòsì àti lídà. Ẹni ó bá jẹ́ lídà yóò máa lídì àwọn èèyàn síbi tí oríire ayé àtàlùkìyàmà wà. Àmọ́ ẹni ó bá jẹ́ lídà, àwọn ọmọ rẹ̀, ọmọlẹ́yìn rẹ̀, ọmọ kéwú rẹ̀, ọmọ asẹ́ rẹ̀, àlùmọ̀ rẹ̀, wọ́n là ń fà wọ́n ní access àti jòkótì láti fara rò ó, láti jọ sọ̀rọ̀, láti jọ dámọ̀ràn. Àmọ́ ẹni ó bá jẹ́ bóòsì, tó bá ti sọ̀rọ̀, ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ sí ma. Kíní yẹn là nábì òní gbogbo eléri tó bá ti nírú ẹ̀ láyé yọ sọ̀kalẹ̀ dáadáa, a sì ní gbàgbé ẹ̀. Àná Muhammad
صلى الله عليه وسلم.
Ó fi àyè gba àwọn sàhábà rẹ̀ dáadáa débi wípé kọ́dà nábì àjòkó ń gbà mí, adìde àní ẹjẹ́ lọ ilé lágbájá, ọ̀kan nínú àwọn sàhábà rẹ̀ bó ti tó ní tó ń ṣe Ọlọ́run tó àní ẹjẹ́ lọ òun lọ òun ní àdìsí ti Jábìr nígbà tó wà ní gasuwatu Khandak, tá nàbì ní tẹ́bí ń pa ogun àwọn sàhábà, ń ṣe Ọlọ́run ní bó láti wá ṣe. Jábìrù ní àwọn lẹ́ran ńlẹ́ táwọn pa, àwọn sì ní àwọn níyẹ̀fún ńlẹ́ táwọn rò. Ànábì lè sọ fún ìyàwó rẹ̀ ní ọmọ dáná. Wọn ní gbogbo àwọn sàhábì ọ̀ka lọ káwọn ọlọ́lẹ̀ jẹun. Olórí nù, ẹni tí darí ayé nù, ọfà yìí lẹ̀. Mélòó nù àfa ló fi àyè lẹ̀ fọmọ akéwù ẹ̀? Mélòó àfa tó bá ti sọ nǹkan kan, ọmọ akéwù rẹ̀ gbọ́dọ̀ sọ, kò gbọ́dọ̀ sọ kún. Alẹ́ amúrù mi náà lè àlá ni gbogbo tí n bá ti sọ, kúdìyà àmù, kúdìyà àmù, ní tí n bá sọ abẹ́gẹ́, ẹnìkan gbọ́dọ̀ sọ sí. Àfa tó bá rí bẹ́ẹ̀, kìí sa àfa tànàbì.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa yìí fi àyè lẹ̀ fáwọn ọmọ, ó sì fi àyè lẹ̀ fẹ́ bí òun ló jí ó lè ṣẹ́kù lónìí pẹ̀lú ọ̀nà tiẹ̀. Lára ń tà ná Muhammad ṣe.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́ẹ̀ tí wọ́n sẹ́ẹ̀ gbàgbé táìmù yìí báyìí.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب.
Torí ẹni ò jẹ́ máa napa.
ما كان يفترى.
Kí máa wàá já wọnú ẹ̀. Wàlákìn.
ولكن تصديق الذي بين يديه وتفصيل كل شيء وهدى ورحمة لقوم يؤمنون.
Ìjọ tó ń ṣe Ọlọ́run dé Madina.
صلى الله عليه وسلم.
Ìrun tá à ń pè kẹ́ bá máa bá nábì ti rí ìrun tá à ń pè àti ìkọ́mà tá à ń ṣe Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Bá a ti máa pè irun àti ìkámà tá à ń ṣe ni. Gbogbo ọjọ́ tá nábì ń bẹ Maka tí ń bẹ ń lu Maka tó lu ọdún 13 lẹ́yìn bẹ́ẹ̀ ìsà rẹ̀, gbogbo òrun tá nábì kí Maka òun ò pè irun ẹyọ kan rí ìlú Maka, torí wípé bá a bó o láṣẹ pé àwọn èèyàn tí wọ́n máa wá kírun kò tí ì sí Maka. Oníkálukú nǹkan lọlé, kọ́dà kò sí sọ̀látùl jamaa, kò sí irun jamaa. Irun tí wọ́n á kí Maka ńgbà tá nábì ń bẹ, irun tá nábì kí Maka, àkọ́kọ́ ọ̀run tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kí méjì lásùbà, méjì ní ìṣáyìí lálẹ́, yóò kí méjì lásùbà, yóò sì kí méjì lálẹ́. Irun tó ń ṣe Ọlọ́run kọ́kọ́ kírun.
Sallallahu alayhi.
Ó sì mú látara wasabbihu bukratan wa asila. Ẹ dákun ya, ẹ dákun torí Ọlọ́run, wájú adáyé ti lẹ́wà, ẹ dákun. Ó mú látara rẹ̀ ikiraka méjì láàárọ̀, a máa kiraka méjì ní àṣálẹ́ jọjọ talẹ. Irun àkọ́kọ́, irun tó yọ kọ́kọ́ wọn ní Ìsìlámù nù, torí gbogbo ẹ̀ lágbọ́dọ̀ mà. Wọ́n máa bí ọ wípé irun rẹ ẹ wojọ́ tí ọkùnrin kan béèrè ní pé ebo ni Ọlọ́run ti sọ̀rọ̀ ọ̀run márùn nínú Alukurani. Bá a bá sì la fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ẹni a fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ náà kò yé, a sì fẹ́ ṣàlàyé ẹ̀ fún o ti yé báwọn, á tún dọ̀tà rẹ̀. Àní àlà yí ọ torí àwọn tí èsì ẹlẹ́sìn rẹ̀ ó padà béèrè ẹ̀sìn rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ ọ̀run ọmọ ní àkọ́kọ́ ọ̀run wo lànàbí kọ́kọ́ kí láyé? Rákà méjì ni, méjì láàárọ̀, méjì rọ̀lẹ́, ọjẹ́ lálẹ́. Bí ti ń bá a bọ̀ wá nù ní ìgbà tó kù nǹkan bí ọdún kan àbọ̀ tí ó kù ní Maka tí wọ́n máa lọ sí Madina, ó kù ọdún kan àbọ̀ ní ìrun ọ̀ranyàn tó dé. Èyí tí ń kí ni ń fi ìhun ṣe ìbáàdà lọ́dọ̀ Ọlọ́run látọ̀dọ̀ ara ẹ̀ sọ́lọ́run ni, kò tí ì sọ̀rọ̀ àyàrún gbà náà. Nígbà wá di pé ọ̀ràn àyàrún dé, wákàtí 5 kọ́hún táǹkì yìí, ìjọ wákàtí 5 náà wá sọ̀kalẹ̀. Ìmọ̀ wá dààmú àwọn èèyàn wípé bóun ni ànábì ti kí ìrun yẹn ní wákàtí wákàtí. Nígbà pé Ọlọ́run sọ ọ̀ràn àyàrún kalẹ̀ fún, báwo la ànábì ṣe practice yẹ tó fi di pé àwa náà mà á? Ẹlòmíín rò pé ànábì rọ lérí ni.
Sallallahu alayhi wa
Ẹlòmíín máa rò bẹ́ẹ̀ pé ànábì wa rọ Ọlọ́run ló ń ṣe ìrun ọ̀ràn yẹn fún, àmọ́ Ọlọ́run ọ̀kọ́ bí ó ti máa kí. Ọlọ́run kọ́, Ọlọ́run ṣe kí ni ọkọ. Kì í jẹ́ pé bá a ti ń kírun yìí, kì í jẹ́ pé ànábì ló hún fún rẹ̀, torí ní tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín gbẹ́sẹ̀ lé ni wípé Ọlọ́run kàn ní wọ́n máa kírun ni, kò ṣàlàyé bí ó ti kí. Ọba tó ní wọ́n máa kí, ó sì ṣàlàyé bí ó ti kí, ó practice ẹ̀ fún iye rákà tí ó sì kí ní wákàtí kọ̀ọ̀kan. Torí ńjọ́ tí ìrun yẹn dé, ó ń sí Ọlọ́run náà mọ àsìkò wo ni àáfi ti ẹyọ kọ̀ọ̀kan sí. Jìbìrìlù wá dé lásìkò àyílà, àkọ́kọ́ ọ̀run tó kọ́kọ́ kí fún òun ni àyílà. Bó ti wá dé sọ́dọ̀ ń sí Ọlọ́run, Jìbìrìlù ní ya Rasulullah, Ọlọ́run ní nǹkan ọba wo ti máa kí, kí n sì fi wákàtí kọ̀ọ̀kan tọ́wọ́ máa kí hàn ọ́. Nígbà tásìkò àyílà dé, wákàtí zọ̀hírà, Jìbìrìlù ṣáájú ànábì tó lẹ́yìn rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ ẹgbẹ́ eríkọ̀ wù, ọ̀rọ̀ tíra ni ojú yẹn bá gùn dáadáa yọ bá. Jìbìrìlù wá dé, ó wá ṣáájú ẹ̀, Allahu akbar. Ànábì ṣe, ànábì ọ ṣe ẹ̀yìn lẹ́yìn Jìbìrìlù, ó ṣe dáadáa lẹ́yìn rẹ̀.
Ó wá kí fún àmàràkà méjì ló kí ń jọ náà ní Maka láyìlá. Ìgbà tó di alásàrì, ó tún dé, ó tún kí rákà méjì fún ní alásàrì. Ipò di magiribi, ó kí rákà méjì fún. Ipò di ìṣáì, ó kí rákà méjì fún. Ipò dàsùbà, ó kí rákà méjì fún. Ọ̀rọ̀ àsìkò kọ̀ọ̀kan ni onítọ̀ bọ́lá òun ti àsìkò tó máa kí irun kọ̀ kanu lọ́jọ́ pé àkọ́kọ́ pé irun kọ́kọ́ kí irun wákàtí 5, rákà méjì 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 iná ni wọ́n kí ní Jìbìrìlù kí fún ànábì. Báwo ló ti wá di rákà mẹ́rin láyìílá, rákà mẹ́rin alazari, rákà mẹ́ta ní magiribi, rákà mẹ́rin ní ìṣáyì, rákà méjì lásùbà? Báwo ló ti wá di bẹ́ẹ̀? Ẹni tí ń béèrè wípé àyàwó ló ní ká máa kírun rákà mẹ́rin, kákí mẹ́ta, kákí nkankan, àyà tó wá sọ ní Maka lẹ́yìn ìgbà tí Jìbìrìlù kí fún tán, kọ̀pẹ́ ni àyà wa dé. Jìbìrìlù kan practice ẹ̀ fún kó fi fún ní àkókò tí ó máa kí. Àmọ́ gbọ́dọ̀ jẹ́ pé bọ́lá òun ti fẹ́ kọ́ máa kí ni tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wí pé irun tá ń kí yìí kì í jẹ́ pé ànábì lọ́rọ́. Ẹlòmíì ní Ọlọ́run pa aláṣẹ àbí ká máa kírun, àmọ́ ànábì ló jẹ́ àmọ̀ pé báyìí là á kì í. Ọlọ́run tó pa aláṣẹ náà ló tírénì rẹ̀ bí ó ti kì í.
Allahu akbar.
Àyà wa dé ó ní ìyá ìmọ̀ náà ni kò lè yí ẹni tí ó bá lọ lé kéwù àbẹ́ni tí ò kéwù kò lè yé. Àmọ́ àmọ́ là kọ̀ọ̀kan yé wa ká lè mọ ẹ̀sìn wa. Èèyàn ṣe sẹ́sìn tí ò ní mẹ́sẹ̀. Kí láǹfààní ẹ̀sìn tá à ń sìn tá à ní mà? Gbogbo Kìrìsìtẹ́nì ayé wọ́n mọ ikú tó pa báíbù àti tó jí gbogbo ẹni wọ́n mà. Èyí sáyà kéde kan ọ̀sọ̀ báyìí ọ̀sọ̀ báyìí. Wọ́n mùsùlùmí òun kírun, ọmọ ìrun tó ń kí, ọ̀ ń gbàwé ọmọ àwẹ̀ tó ń gbà. Ẹlòmíì ń ṣe sàrà kọ̀mọ́ sàrà àti ń ṣe kọ̀mọ́ ń tó de sàrà, kí ló tú kí ló dé. Wọ́n bá ń lọ bí àyà Suratu Fatir, àyà yẹn lọ́wọ́ ajúwe fànàbì. Ọlọ́run tààrílù lọ́lọ́run lò fún gẹ́gẹ́ bó ti lo àbáṣà wàtáwàlá ti àkọ́kọ́ ń já àwùlí àmá wàmá ìdílé kàlà àlà ó yàtà tó ẹni tí Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run sì ń bá ànábì wí, ìwọ́n tó ń fẹjú ànábì sunra rẹ̀ pé àbáṣà ọ̀rọ̀kùnrin òun sì wá rojú.
Wàtàwàlá.
Ó sì wá yẹ̀yìn padà.
An ja'ahu al-a'ma.
Torí pé afọ́jú wa bá a pé kó fi ọ̀nà mọ̀ ń bọ̀ wá. Ọlọ́run bá wí àlọ́bí wa wò kí ah ọ̀dọ̀ èmi la afọ́jú wa bá nísìnyí wípé kí n ṣe wá sí fún òun tí ń gba a jẹ́ pé ẹjọ́ mi náà lọ́lọ́run fi ń sùn ni. Ìmọ̀ abẹ́ńbẹ́ náà Al-Qur'ani tó jẹ́ pé Ọlọ́run yóò lo tààrídù fún, kò ní sọ kalẹ̀ sọ̀rọ̀ a. Àyà yẹn lọ́wọ́ kọ́ọ̀kẹ́ mú lọ́wọ́ pé àyà wo ló júwe bí a ti ń kírun fún wa. Suratu Fatir ni oníkálukú ọlọ́lẹ̀ wò bọ́ ọ bá wá jinlẹ̀ dáadáa inú mímọ́ n tí ń sọ yìí ọlọ́lẹ̀ kàn bẹ́ẹ̀ lómi ọba ti kàn ní ìsìn tó bá padà yá ọ padà kan wípé àyà yìí ló júwe bó láti máa kírun fúnra wa. Báńkà àyà náà.
Alhamdulillahi fatiri samawati wal ardi.
Ọlọ́run lémi Ọlọ́run tèmi lọ́pẹ́ èmi tí mo gbé sọ́mà dúró àti lẹ́lẹ̀.
Ja'il
Malaikati rusula. Wọ́n wá gbé àwọn màláìkà kalẹ̀ ní òjíṣẹ́ fún gbogbo ayé.
Uli ajnihati.
Àwọn màláìkà oníyẹ tí ò jọra wọn.
Masina.
Mbọ ẹlò oníyẹ méjì ń bẹ nù màláìkà àṣùbánu.
Wa thulatha.
Oníyẹ mẹ́ta ń bẹ nù màláìkà magiribi nù.
Wa rubaa.
Oníyẹ mẹ́rin ń bẹ nù màláìkà àyílá àtàlázàrì àti ìṣáyìí nù.
Yazidu fil khalqi ma yasha.
Yẹ̀sídù fil khalqi ma yasha náfìlà nù ní bọ́ ọba yẹn ju èyí ń tán ipò náfìlà ntọ́ bá wù ọ́ láti fi tún súnmọ́ Ọlọ́run nù náfìlà ọmọ wa bá lọ gbà.
Inna Allaha ala kulli shay'in qadir.
Òun ni ọ́ ntọ́ sọ ìrun di lọ́dọ̀ọ́dọ̀ náà yẹn kọ́ òun lọ́sọ̀ọ́ di rákà mẹ́rin lóyìn sọ́tọ̀ òun di rákà mẹ́ta méjì méjì ní kọ́kọ́ ń bọ̀ wá tẹ́lẹ̀. Ọ̀gbọ́n láti lẹ̀ Kọ́dà méjì Jìbìrìlù kọ àyà yìí lọ́wọ́ aṣọ ọlọ́ni àwọn màláíkà kí ń wí ìrun tí Jìbìrìlù mú wá fún wa ń jò ní Ọlọ́run sọ pé wá ti kiri.
Hayakumullah. Alhamdulillahi fatiri samawati wal ardi.
Ee.
Ja'il malaikati rusula uli ajnihati.
Masna.
Masna.
Wàsùlàṣà.
Wa thulatha.
Wàrúbá.
ورباعا.
Yazidu fil khalqi man yasha.
خلق ما يشاء إن الله على كل شيء قدير.
Ẹ bá ń kí bò sí pé Allahu akbar. Ẹ tún pé Allahu akbar. Ẹ tún pé Allahu akbar.
الله أكبر.
Nígbà wọn yá wọn lò bẹ́ẹ̀ ọdún kan àbọ̀ Mákà bẹ́ẹ̀, ìrun ti dé. Wọn wá darí sí Madina, àmọ́ wọn ò tí ì máa pèrún. Wọn darí Madina. Nígbà wọn dé Madina, anabi ní bò láṣẹ máa pèrún? Ogbó sàábé kó wọn jọ báyìí, bò láṣẹ máa pèrún? Sàábé kan ní ẹjẹ́ máa láago báwọn Kírísítẹ́nì ṣe lù. Anabi ní àníjọ wọn, àwọn ò ní kọpí, àwọn náà fẹ́ bíúdì tiwa, ẹ̀yà máa lu. Àwọn kan ní àfèrè táwọn Yahudi máa ń fan sínú owó tó máa ń fan fèrè ńkọ́, táwọn yẹn fi máa gbẹ́sìn tó ọlá àlékọ́sí wọn. Èmi náà fẹ́ kọ́ lọ́wọ́ fún wa ní ọ̀nà táwa náà máa gbà pé àwọn èèyàn. Gbogbo sàábé wá jòkó lẹ̀, wọn kálukú wá dorí kodò, ó ń ṣe Ọlọ́run náà dorí kodò. Báwo la fẹ́ dá tààfin máa pe àwọn èèyàn? Wọ́n wá ń pè nìkan ní Abdullahi bun Zayd bun Abdi Rabbihi, Abdullahi bun Zayd bun Abdi Rabbihi. Ọ̀gá nù sàábé ni inú rẹ̀ wá bàjẹ́ pé ah, kọ̀ wá sẹ́ni kankan tó máa bá ti máa bó láti máa wá pe àwọn èèyàn báyìí tọ́. Wọn kálukú bá túkà, nábì ní ẹ máa lọ, Ọlọ́wọ́n padà kọ́ wa máa ṣe. Ọ wá sùn, òrùn tó wá sùn lálẹ́, ọ wá lálàá, wọn wá kọ́ bí wọn ti máa pèrún lójú oorun. Ibi tí ń lọ ni wípé sábà pé sàábé ni ó ti yé báwọn, òun náà wá fi kinní yẹn mà lójú oorun. Bó ti wá jí, bí wọ́n ti pè é bẹ́ẹ̀ fún lójú oorun, bẹ́ẹ̀ ni òun náà pè ńgbà tó jí. Ah, ọba sáré lọ́dún sí Ọlọ́run ní fada, gbogbo èèyàn ti pọ̀ ń fada. Ọwọ́ ní ya Rasulullah, olórun tí mo máa sùn mọ́júmọ́ yìí, wọ́n máa kọ́ mi bá ti máa pe àwọn èèyàn síbi ìhun. Ànábì ni wọ́n kọ́ ọ níbẹ̀ ni. Ànábì ni wí ká gbọ́. Ọba pé Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammada. Ànábì wa rí i pé abájọ tọ́lọ́hún fi hàn yìí mi bọ́lá ẹ pé mi lọ́lọ́run bá fi hàn tèmi náà bá ní ashhadu anna Muhammada Rasulullah, àwọn èèyàn ní fọ́nbù, àwọn yóò ní fọ́nbù rẹ pọ̀ kọ́ra ìpè rẹ Rasulullah.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا.
Ó tó, ó tó, torí àsìkò mi. Sẹ́ni bó ti wí bẹ́ẹ̀, Sayyidina Umaru gan ọkàn mi bí ó jòkó ni. Ànábì ní kí ló ṣe ọ́? Ó ní ya Rasulullah, ó ní òun búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, walladhi ba'athaka bil haqq, òun fọba tó gbé ọ̀ǹde pẹ̀lú òdodo búra lọ́dọ̀ Ọlọ́run. Ó ní tí Abdullahi bun Zaidi wí, ó ní òun náà rí májúmọ́ yìí. Ànábì lè ṣètò ọ̀rọ̀ aṣọ ọlọ́lọ́run lóun ní ọ̀ṣáájú mi ni. Èmi wò pé anna Muhammadu Rasulullah, káwọn èèyàn wá rò pé bóyá òun àtòfin pírẹ́sì rẹ ni náà ni, torí àwọn aláṣìgbọ́n ni. Ànábì ní tó wí ajẹ́ pé tó fi hẹ́ nìkan tó fi tún hẹ́ nìkan òun ajẹ́ pé bá ti máa pè nù. Òun ni ọ wá ní kó pe bìlá, ọ wá ní wọ bìlá, ọ yà kọ́. Ó ní kí Abdullahi ọkọ bìlá, ọ wá kọ́ bìlá wí dáadáa nítọ̀ bá ti máa pe àwọn èèyàn tá a bá fẹ́ kírun. Maka nìrún ti ṣẹlẹ̀, Madina ni ká pè irun ti dé. Ẹ gbọ́, ìrun pípé Madina lòun ti wá, Maka ní ìrun kíkí ti ṣẹlẹ̀. Ó wá lo Maka yìí, ó sì lo Madina yìí. Anabi wa balance méjèèjì. Anabi lo Maka, ó balance, ó lo Madina, ó balance. Ó wá bá wọn sàábé rẹ̀ lò gẹ́gẹ́ bí bàbá sí àwọn ọmọ rẹ̀. Ah, bí ọba ní bá a lò ní ṣé àwọn sàábé kan ní ọ̀wá mú pé bá ti máa pè ń ni tó yẹ pé anabi lọ́lọ́run fi rún rán. Sàábé kan ní ọ̀wá fún ní pé bá ti máa làwọn àbá fi ń sí ìrun pípè sínú wípé bídíàtún hasana ni, torí bídíà hasana ntọ́jà pé ẹnìkan ló mú wá, kì í jẹ́ pé ànábì ló ṣe. Àmọ́ ńgbò tí mú wá tó ń ṣe Ọlọ́run sọ pé ń tó wí ni bẹ́ẹ̀ náà láà máa lò ó. Kíní yẹn ti wọnú súnà ànábì. Láàfin ní pé ìrun pípè ní bídíà, láàfin tí bọnú súnà. Wọ́n ṣe é ní bídíà ni, ànábì wa sọ ọ́ di súnà. Òun ní tá a bá wá fẹ́ kírun àfi ká pé àwọn èèyàn túláàsì. Nígbà náà àwọn kò sí máìkì ńgbà náà, àmọ́ ní sèǹtọ́lọ́run ti ní ọ̀rọ̀ yìí, àfi ká pé àwọn èèyàn pé hayya ala salat. Ẹni ọba wa pè òun ni ànábì ní gbogbo ẹni tí bá wá ń pè òun tí ń pè àwọn èèyàn báwọn, atuwalu a'naqan yawmal qiyama. Tó bá dal kìyàmà tí gbogbo nkálukú bá nkálukú ń fara tó ń fẹ́rí bọnú, òun ọ̀nà ọ̀rùn báyìí ní ó dúró báyìí, yóò máa òun fún yóò máa wu Ọlọ́run, Ọlọ́run ó máa wò òun náà. Eléyìí ń jẹ́ oríire fún wa wípé ẹni tọ́jọ́ ga wa Ó fàyè lẹ̀ fún àwọn sàhábà rẹ̀ láti mú tí wọ́n bá ní ní mímọ̀ wá àti ntọ́lọ́run bá fi hàn wọ́n láti mú wá fi kún ẹ̀sìn. Òun náà ni gbogbo ntí àwa òun ni wọ́n ń ṣẹlẹ̀ títí dòní náà ló bí bídíà bídíà tá a máa pariwo. Mọ̀lúdì tá à ń ṣe kò sí nínú súnà. Ọ̀gbọ́ ànábì ọ̀sọ́ wípé ẹ máa ṣe mọ̀lúdì mi o, a máa fi kinní yẹn kún láti máa jẹ́ kí àwọn èèyàn mọ rírì ta ni wọ́n ń pè lánàbì. Tí ó bá sí mọ̀lúdì ẹ̀ tá à ń ṣe lọ́dọọdún, àwọn èèyàn ní máa yẹ ànábì.
Allahu alayhi wa sallam.
Àmọ́ kálukú náà mà fún bàdìrì bá lu bàdìrì táwọn àtijọ́ àtàwọn táwọn ṣe kéré táwọn alátọ̀ alátọ̀ náà ń ṣe ya Rasulullah tí gbogbo ẹ̀ ń dùn. Wọ́n máa wọ̀ pé àwọn owó tó ní àwọn mùsùlùmí nù. Nígbà táwọn ẹlẹ́sìn tọ̀hún bá ń dagbáru, ẹ̀jẹ̀ àwọn náà dà wúrú. Àbí ibà àwọn pírẹ́sì ànábì tiwọn ni káwọn náà pírẹ́sì tiwa náà mọ̀nà. Ànábì fi àyè rẹ̀ lẹ̀ fún wa nífi ń jẹ́ bil mu'minina rahufur rahim. Irú wa yẹn lànàbì wù lójú ká ànábì ọ̀sẹ́kù. Irú wa ni bàbá wa kúráńgà náà wá wù, àwọn náà ra wọlé. Bàbá kúráńgà tàn dá làwọn náà fi wá ṣẹ́kù dòní. Ọba tó ní bàbá náà ṣẹ́kù, bàbá dáadáa tí gbogbo àwọn àlùfáà ń ròyìn tí gbogbo àwọn mọ́mú fi jòkó báyìí, ọba tó ní wọ́n ṣẹ́kù pẹ̀lú dáadáa, Ọlọ́run má bà ẹbí kúráńgà jẹ́.
Àmín.
Ọlọ́run má bà ẹbí kúráńgà jẹ́. Àtàwọn tí ń bẹ ńlẹ̀ yá, àtàwọn tí ń bẹ lókè òkun, kódà àtàwọn tí ń bẹ ní mọ́ra tí wọ́n sì ń yà yín táwọn náà mọ wù báyìí, Ọlọ́run má bà ẹbí náà jẹ́.
Àmín.
Ọlá Muhammad, gbogbo tí ń jẹ́ Mùsùlùmí, Ọlọ́run má, gbogbo tí ń jẹ́ Mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Gbogbo Mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Àmín.
Gbogbo Mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Àmín.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ̀ ń bẹ́ ń bẹ́, tẹ̀ ń fọ bẹ́ẹ̀ má, tẹ̀ ń fi ìmọ̀lẹ̀ Ọlọ́run síbẹ̀, Ọlọ́run ò ní pa ìmọ̀lẹ̀ yín o.
Àmín.
Àmú ahẹ́ àmú yìí gẹ́gẹ́ wá ní kòkò àmù, Ọlọ́run má fọ́.
Àmín.
Bí àmú ọba ti fọ́, àmú Mùsùlùmí ọ̀fọ́ nù.
Masha Allah.
Ọlọ́run má jẹ́ ọfọ́ o.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ àtàyè ṣe àtàwọn tí ń wò wá ní orí kíní yìí, àtàwọn tí wọ́n ń pè á èèyàn rí lẹ́lẹ́ rí sóhun náà nù, gbogbo yín lọ́wọ́ wọn san lẹ́sàn rẹ̀.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá fi kankan Central Mosque wa rèé.
Masalasi wa ní Allahu Akbar.
Wa yọrí ẹ̀.
Ọlọ́run eléyìí eléyìí Allahu Akbar kabira, òun ni Ọlọ́run yọrí rẹ̀.
Òun ní lọ́ọ̀kan yìí.
Àmín.
Central Mosque wa, Ọlọ́run yọrí rẹ̀.
Àmín.
Àwọn aláàánú tọ́lọ́run náà, Ọlọ́run ràn wọ́n sí wa.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ò ní jákùdé bú ọwọ́.
Àmín.
Yọ ṣàánú gbogbo wa.
Àmín.
Ajíwa alóòfáìn nínú àwọn olólùfẹ́ àtayéṣe tipẹ́ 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 tipẹ́, olólùfẹ́ baba alágége ni, olólùfẹ́ àtayéṣe ni. Ọlọ́run má da yín padà sẹ́yìn o.
Àmín.
Kó tó bá wa mójútó yín ju báyìí lọ.
Àmín.
Kó bá wa sàlékún dáadáa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lápapọ̀.
Àmín.
Assalatu wassalamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfa alfi salati wassalami abadan da'ima alayk wa ala ashabika ajma'in.
Àmín. Àmín.
Subhana man lam ya'lam qadrahu ghayruhu.
Àmín.
Wala yablughu alwasifuna sifatahu.
Àmín.
Gbogbo àwọn.